Ló wò sí lẹ́yìn alábòsí. Mo kí ìyálájẹ́, gbogbo ẹ̀yin tí Facebook, mo kí pé ẹ kú dédé àkókò yìí. Ẹ jẹ́ má bá mi sí à program, ẹ má bá mi like ẹ. Ẹ̀yin tí TikTok, ẹ má bá mi double tap. Àbúrò ní sẹ́yìn láìlẹ́ ọlọ́àpọ̀lá àlùkùrẹ́ àn. Kò sí oríire kẹ̀kẹ́ níbi àbòsí. Wàláì tàláì súnmọ́bí láìlẹ̀ ní láìláì láwà. Àwọn alábòsí kanú àfáànù mùsùlùmí. Olùṣègùn Olùtayọ̀, ẹ kú dédé àkókò ìsà, àbúrò ní sẹ́yìnsà. Àwọn alábòsí kanú àwọn àfa ẹ̀jẹ̀ ńlá. Inú mi dùn pé kú mọ ọ̀nà òdodo yín. Mi ní daṣọ́bò tọrọ sísọ. Èmi Ọlásùnkànmí Àkànmú kọ́. Olùrántí Adéwọyé, Adéwọyé, bàbá mi dáadáa, ẹ ní kan tí ọ̀dánú ayé. Mo ṣe ń kí ẹ̀yin ti TikTok ni mo ń kí ẹ̀yin ti Facebook. Bẹ́ẹ̀ ṣe ń wò mo ti jẹ́ àfa yìí. Èyí tó ní mi lára jù tó tó irọ́ òsì. Mi ní pa fún yẹn, mi dẹ̀ nígbà kí yẹn pa fún mi. Wallahi tallahi summa billahi la ilaha illa huwa. Àdìsí àdébà Muhammad sallallahu alaihi wa sallam. Rasulul Karim ní kulil haqqan walau kana murra. Bódodo bá ti wù kòkòrò tó ẹ sọ. Làwùtírì tàbẹ́ ẹ̀ sámà wàlẹ̀ àdì mujtahidan fi sunibati má ìjẹ́ra rísíkì lam tajid. Bẹ́ẹ̀ bá torí àràbà rẹ́mọ ìrọ̀kọ̀ tó rẹ́mọ́ pa bọ́dọ̀ bá ṣe pé ọmọ ní ọmọ. That is my point. Kò sátìbọ̀tán rẹ̀ kankan fókùrọ̀, kò sátìbọ̀tán rẹ̀ kankan fálábòsí. Inú mi dùn wípé Muyideen bóde fún rẹ̀. Gbogbo yín náà lẹ rí òdodo ti lẹ́kẹ̀ẹ́ dúró tó yẹ. Ìyá mi Adẹ́nìkẹ́, òdodo ti lẹ́kẹ̀ẹ́. Ẹ gbọ́ nǹkan tí Muyideen wí ni. Ajígini bò ọ̀rọ̀ tí bẹ́ẹ̀lẹ̀ yìí, mòdìrú ajígini gẹ́mọ̀ pọ̀ ti lulẹ̀. Àbáfọlọ́nsọ́gbọ̀n ọ̀gbọ́dọ̀ dùn. Olúṣọlá Yusuf gẹ́gẹ́ ti dùn. Ẹ rí i pé hànàhànà ní wí. Ó ti ń ṣe hànàhànà bí ajá àdìgbòlugi. Olúṣọlá Yusuf tó bá ti ṣe sọ báyìí kó tó tó 2 hours, Olúṣọlá Yusuf yóò dìdí tiẹ̀ ní. Kí ló tó ní confidence lórí ọ̀rọ̀ tó ń sọ? Olúṣọlá Yusuf, ó dùn mí pé kì í wù mí. Mi láìkí kémi àtọ́bìnrin ọjọ́ máa àtàkì ara wa. Wàláì mi láìkí ẹ̀. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, màá jẹ́ k'Olúṣọlá Yusuf ọmọ kó ń gọ̀, ó tún fẹ́ dún họ́ra. Mùsùlùmí ni mí, àáfàá ni mí, àmọ́ sí ẹ̀sìn Islam ní ká máa ṣàbòsí ni. Ọ̀tọ̀ nídájọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀nà tí ó ní ìdájọ́ ìwà. Mufti Manchester bó Mufti Manchester tó ti bọ́ bàtà lẹ̀ tó ti sá lọ. Mufti Manchester, ọ̀rọ̀ tí bẹ́lẹ̀ yìí, Mufti Manchester gbọ́dọ̀ ṣe sàlámà lẹ́kùn lórí ẹ̀. Mufti Manchester máa tó máa ṣe sàlámà lẹ́kùn lórí ẹ̀ ní live. Ah.
Yóò fi rẹ̀ ẹ̀sẹ̀ sí o. Yàsín. Mo sọ̀rọ̀ yìí ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àwọn àfa alábòsí torí pé ń pè mí pé kí n padà lórí ọ̀rọ̀ yìí, kí n jáwọ́ lórí ọ̀rọ̀ yìí. Nígbà ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, mo mú ìmọ̀ràn wá fún yín, ẹ gbọ́. Mo mú ìmọ̀ràn wá. Àgbàlá Gabriel tí nǹkan kan ọba kó wa lójú nù tí ń ṣe ẹnu ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ìyà ń jẹ tọ́lọ̀ ń dẹ̀ lu Àgbàlá Gabriel fún wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń sunkún tọ́lọ̀ ń lu Àgbàlá Gabriel fún wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ní tí ń rí nira tọ́lọ̀ ń lu Àgbàlá Gabriel fún wọn. Ìyẹn gẹ́gẹ́ tó kó kun yín lójú náà. Gloria, àbúrò mi sí ọ fún mi. Olúṣọlá Yusuf, ẹni tó ní tọrọ bá lọ kóòtù wọn wà Nàìjíríà, ọwọ́ àwọn inú sọ rẹ tó bá ti wá sí program, after 1 hour to 2 hours wà á delete ẹ̀. Àsọ lẹ́ni ọ, àsọ làyà ó láyà rárá. Olúṣọlá, you are a useless woman. Àwọn ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sàkámàjẹ, ó ní àfa àkìrẹ̀ yẹ ìlọ́sàsímú ìdí. Olúṣọlá, ṣé wọ́n ti ẹ̀ mọ̀ pé sàṣì ń bẹ? Àáfàá ni mí lóòótọ́, mo sì mú kí Ọlọ́run, a sì ń pe Ọlọ́run, sì ń dá wa lóhùn, but Muyideen nìkẹ́kọ̀ọ́ ní tàdéwò lè jẹ débi kírun mi ó kún mo fẹ́ dojú kọrú ẹ̀ máa bàjá. Muyideen ní òní ìmájì irú mi báyìí, bí yẹn bá lọ fẹ́ dojú ìjà kọrú mi tí mo lè jí àfa, tí mi sì sáfà bíríkìlà, tí mi sáfà káfíńtà, màá kọ́ bẹ̀rẹ̀ pé irú kí ló ń tọ̀ lé ní, tí màá sọ fún àwọn ìránṣẹ́ ọlọ́pẹ́ kí wọ́n lọ jẹ́rù. Muyideen nìkan jẹ́ tí irú mi lè sàsí láéláé. Òtítọ́ ọ̀rọ̀ ní sọ̀rọ̀ inú rọ́tẹ́ kójọ. Àlìbẹ́yẹ̀tù mọ̀bù níyì bíríkì yàdúmù rìsọ̀ọ̀sù, ilé tá a bá fi tọ́ ọmọ ìrì ní òwò. Olúṣọlá, ẹnìkan kò sá sí Muyideen, ó fìgbà kan ní tá lọ́lọ́run, ó fọ́ọ̀gùn bá sọ̀rọ̀ ni. Ìwọ obìnrin yìí, Ọlọ́run bá mi ṣàánú ẹ. Muyideen, wàláì tàláì, ọ̀tá Ọlọ́run ni ẹ. Ọ̀dà tó lè bóde sí TikTok, bèbí ti ṣẹ́jú, ọpọlọ kálukú ti pé, àṣírí rẹ ti tú. Even àwọn àfáà rẹ bí Mudiru Ajígini, àwọn gẹ́gẹ́ ti mọ̀ yín pé ń sí ọmọ kí ó gbà. Fọlọ́nsọ ti mọ̀ pé ń sí ọmọ kí ó gbà. Olúṣọlá gẹ́gẹ́ ó ti mọ̀ pé ń sí ọmọ bí. Torúṣọlá Olúṣọlá ti wí ti pẹ́, ó lò níyà rẹ lọ́nláì. Ìbùkún dáadáa, Olúṣọlá Yusufu, ó lò níyà rẹ ní online. Olúṣọlá gẹ́gẹ́ ti bàbá yìí ní sí pé òun ti sí ọmọ pọ̀n. Ẹ̀rí bí jàbọ̀ ọwọ́ bóde pé ọ̀rọ̀ tí wọ́n wí àwọn àáfàá ní àwọn ekúyọyí wà lẹ́wọ̀n ní mẹ́mórì ẹ̀ ti kó fáírọ́ọ̀sì. Ẹgbẹ́ máa bá dọ̀pù tap, ẹ̀yin ti TikTok, ẹ bá wa dọ̀pù tap, ẹ bá ní síà. Alájà Fatima Olóyèdè, àbúrò ní sẹ́yìn. Fásakì Fúnkẹ́, ẹnìkan tí ọ̀dánù ayé dábì àwọn ti tẹ Facebook nù o. Dámilọ́lá Ọdún Ayọ̀ Olúrántí Adéwọyé, wọ́n ti lulẹ̀. I trust Mudiru Ajigini, wàláì, mo nígbàgbọ́ nù Mudiru Ajigini pé Kò lè pọn Muyideen mọ́. Kọ́dà Mùdírù Ajígini ò ní sọ gbọ́dọ̀ nǹkan lórí ọ̀rọ̀ yìí, torí Mùdírù Ajígini gẹ́gẹ́ yìí pé Muyideen ti ó ti rẹ́ ojú àwọn mẹ́rọ̀fọ̀ pátápátá fáínálì. Ọwọ́ àtúbọ̀ TikTok, ọmọ ìpọnú gẹ́ o, ọmọ Muyideen ìpọnú gẹ́ o. Ọkàn ní ọjọ́ orí lásán ní òkà kàlẹ́ndà wasted product. Mo ti sọ fún yín ti pẹ́, mo ní ọjọ́ orí wasted product ni. Bí yẹn bá lọ́jọ́ orí kò nítumọ̀. 20 ọdún tí wọ́n ti bí gate man, wọ́n lè má tí ì bí ọmọ tí ó kọ́lé tí bàbá ọmọ sílẹ̀kùn ẹ̀. Àmì àmì Pásítọ̀ Olúṣẹ́gun Ojú Abíọ́dún, ẹ̀yin wà lọ́lẹ̀ lọ́dọ̀ yín, àwa wà lálẹ́, kọ́dà àti wà lóru. Mo sọ ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, ẹjọ́ yìí onírùngbọ̀n, ẹ bá ìfẹ́ẹ̀tì yìí onírùngbọ̀n, ìyá wòrowòro, ìyá tí ò láròjinlẹ̀, ìyá tí ò rí ọmọ rẹ̀ bí débi káwọn ọmọ rẹ̀ sọ fún pé ọjọ́ orí rẹ̀ ti kọjá ti dẹ́wò lọ́la yìí. Mo gbàgbé ọkọ̀ ìyàwó rẹ̀, ọ̀sán fún 35 years, aburú náà ló ṣe bí iṣẹ́ ìjọba, ó tún bọ́ sí online, ó tún dára rẹ̀ dáwò. Mo sọ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀ yìí, wàláyé tàláì rọ́bùlì kábà, orí àtúnṣe ni mo dúró sí, àmọ́ tí mi nígbà mi ní fi lọ yẹn o, kò ní tẹ́ mi gẹ́gẹ́ lọ́rùn kí n sóore fún yẹn kẹ́ni tí mo ṣe eré fún fi bí sú mi. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin kẹnu àfà lẹ́yìn jẹ́ káwọn tẹnu wọn tọrọ ọmọ useless Islam látara ìṣe àti wáyé. Ọ̀bọ̀gbọ̀bọ̀gọ̀ ọ̀bọ̀gbọ̀bọ̀gọ̀ pẹ́ gbèsè abọ́lúwájí Amẹ́ríkà inú yín tó dúdú tó dọ̀tí. Inú wọn dúdú dọ̀tí, olùwòsí lẹ́yìn alábòsí, ìdájọ́ ẹ̀sìn ọ̀tọ̀. Ìyá rẹ̀ wájú, ìdájọ́ ẹ̀sìn ọ̀tọ̀, ìdájọ́ àánú ọ̀tọ̀, ètò ọmọlúwàbí ọ̀tọ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tọ́lọ̀ ń fi àlùkùránì rán, tọ́lọ̀ ń rán pé ká máa kírun. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tọ́lọ̀ ń rán pé ká máa gbàwẹ̀. Ànábì tọ́lọ̀ ń fi sẹ́rẹ́ pé ká máa yọ sàkà. Ẹjọ́ gbogbo jẹ̀mọ́, kí lọ́lọ́ gẹ́gẹ́ fi ròyìn Muhammad sallallahu alayhi wa sallam? Ọlọ́run ò fi irun ròyìn rẹ o, Ọlọ́run ò fi àwẹ̀ ròyìn rẹ o, Ọlọ́run ò fi sàkà ròyìn rẹ o. Èyí tí Olúwa fi ròyìn Rasulul Karim ni pé wá innaka la'ala olùkùnrin àsì ìwà bẹ́ẹ̀ bá já àfa títí rẹ̀ làmẹ́wàá bá lè ru tí ààrẹ tó o bá ti níwà, gbogbo tó rí o ṣe tó jẹ́ ẹ̀sìn wíṣítì ni. Ó níwà, kí ló wá ní oní tí gùn ọ́, kí ló ní tí jọ lójú? Ará àdúgbò rí ọ̀sọ̀rọ̀ rẹ dáadáa, ará alẹ́ rí ọ̀sọ̀rọ̀ rẹ dáadáa, ará agboolé rí ọ̀sọ̀rọ̀ rẹ dáadáa, ọwọ́ alẹ́ yẹn ni ọ, níbo ló ti jẹ́ yẹn? Ẹ jẹ́ sàṣírí kan fún yín. Jalasa Rasulul Karim sallallahu alayhi wa sallam yawman, Ànábì jókòó jọ́ kan, wọ́n máa rú bí àmẹ́yìntàn, wọ́n wá gbé òkú kan kọjá níwájú Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Dúró tó yẹ a Gbogbo tẹ́ ẹ kọ́ yẹn mi ò gbé èbó o. Ìyá mi Adéníkẹ́. Goodluck Emmanuel láti ẹjọ́ ọ̀rẹ́ mi. Wọ́n gbé òkú kọjá níwájú Rasulil Karim sallallahu alayhi wa sallam. Ànábì wa ní wájàbátí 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 wájàbátí. Kọpẹ́ òkú mi tún kú. Òkú mi tún kú. Nígbà tó kú mi tún kú, wọ́n tún gbé kọjá lọ́dọ̀ Rasulil Karim sallallahu alayhi wa sallam. Ànábì tún ní wájàbátí wájàbátí wájàbátí. Wàlá màmá rù nígbà tí wọ́n kọjá tán, wọ́n sàálà sọ̀hábà Rasulullahi sallallahu man huwa wájàbátí wọ́n máa máa dà huwa. Gbogbo àwọn sàábẹ́ wọ́n lè rí ọ̀gá wa, wọ́n gbé òkú àkọ́kọ́ kọjá oníwájàbátí, wọ́n gbé òkú ẹlẹ́ẹ̀kejì kọjá oníwájàbátí. Kí ni túmọ̀ ẹ̀? Ìyá mi Adẹ́nìkẹ́, àbúrò ní sẹ́yìn ọlọ́àpẹ̀lá ọlọ́ọ̀bá dúpẹ́ fún yín. Ànábì ní òkú àkọ́kọ́ tí wọ́n kọ́ gbé kọjá, àwọn ẹbí rẹ̀ ń parí pé èèyàn rẹ̀ lọ sọ́wọ́ ayẹ kó kú, olóríire èèyàn lọ, aláàánú èèyàn lọ, àfikọ́ wà lìjẹ́ náà, àfikọ́ lòun kẹ́. Ànábì ní wájàbá ti ìtẹ̀sán ti di dandan kó rí bẹ́ẹ̀. Ọwọ́ alókùn mi tiẹ̀ ń gbé lọ, bí ẹ ṣe ń gbé lọ o, gbogbo àwọn ẹbí ń ṣépè fún un pé olórí burúkú ó ti kú, aṣọ àpàdà kú, ọdẹ bírú, ọdàlérú, ọdọ̀nàrú, ọbẹ̀ bí jẹ́, ọbọ̀nà jẹ́. Ànábì sọ Muhammad sallallahu alaihi wasallam ó tún ní wájàbátì, ó ní tí ẹ wí yẹn dandan ni kò rí bẹ́ẹ̀. Sẹ́yìn ọ̀ka ni ebe ẹ̀ka ẹ̀ka ẹ wá pè mí lábẹ́ aṣọ, ẹ bá pè mí mọ́ o. Mo kàn ń wo, mo ń ronú pé ìtìjú ni fún mi kí n máa rìkọ́ọ̀dù ọ̀rọ̀ yín, kí n máa plé rẹ̀ ni. Torí àjọ jẹ́ mùsùlùmí, àjọ ń jà fà, àmọ́ ntẹ́yìn gbé dání ó yàtọ̀ sí ntẹ́mi gbé dání. Àbòsí àti kàlẹ́ gbé dání. Àbòsí àti kàlẹ́ gbé dání. Ẹ̀yin ìwòye onírúgbẹ̀, ìyá òsì yàrá dára dáhùn. Ẹjọ́ tí ẹ̀rẹ́ mi létí ó kọ ìyá yìí, ah, Gloria mi dà. Ẹjọ́ ẹ̀rẹ́ mi létí ó kọ ìyá yìí, ìyá kọ́bù. Mo ń kí àwọn tí wọ́n wúlò fún mi, tí wọ́n dúró pẹ̀lú mi nígbà mọ́lídìí àfa mi. Ìyàwó rẹ̀ yẹn dẹ̀ fi ń sọ rọ́bìs. Sẹ́mi ọ̀wà ayarú yín àbí máa yà mú ìdí ní àfi bí sólóore. Àgbàlá Gabriel ṣe lóore, ó fi bí sú àgbàlá. Mùdírù Ajígini ṣe lóore, ó fi bí sú Mùdírù. Mùdírù Fọlọ́nsọ ṣe lóore, ó fi bí sú àbá Fọlọ́nsọ. Onísọlá Yusuf náà ẹnu jáwọ́yà, òun náà ṣe lóore, ọ̀lẹ́ ẹ̀rọ̀fọ̀ dúdú mọ́ gbogbo yín lójú. Ṣé gbogbo èèyàn náà wáyà bíi tiẹ̀? Mo ń ṣe mọ̀lídìí àfa mi, ó dídí èèyàn kẹ́bùn mi ní 500,000. Sẹ́nu ọwọ́ àbá mi